Ọmọ ejò ìbá dàgbàdàgbà ìbá pẹ́ láyé. Ó ti dá mi lójú pé ìkà ni ò jẹ́. Bá a bá jẹ́ kọ́mọ ejò yè, ewu ńlá ni. Ejò sì ṣe fi sórí òrùlé káwá lọ rèé sùn. Ẹ ò rẹ́ni tábí amọ́ tún fọmọ tì lọ́ọ̀dẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ tó gbé lọ́mọ lọ. Ẹ ò rí i pé àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebi. Ẹ káàbọ̀ sórí àkàntún ètò tá a pè ní Ọ̀rọ̀ Kàbìtì. Adébáyọ̀ Ṣẹ̀fíù Ọlábọ̀dé náà látọ́kùn ètò. Ẹ jẹ́ àwọn nǹkan fìdílé kẹ́ ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ọba òkè má jẹ́ ó ráyè ní sàkání wa. Ẹ jẹ́ tún jẹyà nípínlẹ̀ Ondo níbi tí ọwọ́ ti tẹ arábìnrin afurasí kan tó jí ọmọ ọlọ́mọ gbé látòǹdó tó sì lọ́ọ́ gbé fún ọkọ rẹ̀ tuntun ní ìlú Ìṣàgámù wípé òun ti bímọ tuntun. Bó kò bá jìnnà ilá ò gbọ́dọ̀ kó mọ̀. Ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu àwọn òbí tí wọ́n jí ọmọ gbé lákàtà wọn.
Woman yìí, ìgbà tó wá gbọ́ ọmọ mi, ó wá kí wa. Ìgbà tó wá kí wa, so mo fẹ́ lọ wẹ̀, mo ní pé ah, ọmọ mi nìyẹn o. So mo wá dé láti ibi ìwẹ̀, mo wá bèrè ọmọ mi, rí ọmọ mi mọ́. Mo bí ní Tuesday, ó gbé ní Wednesday. Saturday.
Ọ last born mi ló bí ọmọ ẹ̀. Bó dẹ̀ ní Monday yẹn, bó ṣe wá lóru yẹn, ó nínú dùn. Mo dẹ̀ lọ mú wá sílé mi. Mọ́ Tuesday ilẹ̀ mọ́, mo mú lọ sí hospital, ó bí lálẹ́. Nǹkan bí 11 la tó la délé. Mo dẹ̀ ṣe bá ṣe ń bọ̀, ọkọ ẹ̀ ní kán gbé lọ sílé òun. Ilé yẹn wà lẹ́yìnkùlé wa, lókè ilé wa díẹ̀. Ó dẹ̀ gbé lọ síbẹ̀. Ilẹ̀ dẹ̀ mọ́, àárọ̀ àì. Mo bá lọ, mo lọ kó àwọn nǹkan tó fi bímọ yẹn. Mo fẹ́ wá fi gbé ibi olubi ọmọ yẹn kí n gbé wúlẹ̀ kí n tó wá wẹ̀, omi ìwẹ̀ wà lórí iná. So bí mo ṣe gbé kíní yẹn lẹ̀ tí mò ń wa kòtò pé kí n lọ sí kíní yẹn náà ṣe pè mí pé ẹnìkan máa gbé ọmọ ọmọ mi lọ o. Mo dé ibẹ̀, ọmọ mi ti dákú. Mo gbé lọ, a wá gbé lọ sí hospital. Mo wá padà wá, mo wá ń bèèrè ta ni yẹn, ta ni yẹn ládùúgbò. Wọ́n wá ní ìyàwó driver lé wọn ni o. Ah, mo ní ìyàwó driver yẹn dẹ̀ wá kí ní àná o. So mo ṣe sọ fún landlord wọn nìyẹn. Tí mo sá lọ sí àgọ́ ọlọ́pàá pé kí ọlọ́pàá kí wọ́n gbà mí o. Àwọn ọlọ́pàá ṣe ń ṣe àyẹ̀wò ká nìyẹn tí wọ́n bá mi rí ní Saturday ní Ṣàgámù pẹ̀lú ọmọ.
Òkété gbàgbé ìbòsí, ó dégbà alátẹ, ó wá káwọ́ mọ́rí. Àbáwá mọ̀ ká mọ̀ ṣe é, àṣetán ó dáa pọn. Bí àbámọ̀ bí àbámọ̀ ló ń ṣarábìnrin yìí, kódà agbára káká ló fi ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún wa gan-an.
Mi tà wọ́n, mi dẹ̀ fi wọ́n ṣe business, ojú ọmọ ló pọ̀n mi.
Àbúrò ọkọ ẹ̀, òun ló mú mi lọ, kódà gan mi mọ ibẹ̀ yẹn rí, òun ló mú mi lọ bẹ̀ yẹn. So ìgbà tí mo dẹ̀ dé bẹ̀.
Torí mo béèrè ẹnìkan lọ ni, mi wá rí ẹni yẹn. Ó dẹ̀ wá mú mi lọ síbẹ̀ yẹn. Tó dẹ̀ mú mi dé bẹ̀, lájọ sọ̀rọ̀. Mo wá ní nọ́mbà ẹni yẹn ò dẹ̀ wọlé mọ́ o. So but later ní ilẹ̀ tí wọ́n ń sún wá ní pé mi lè make ẹ̀ mọ́, pé màá rí ibi sùn, wá lọ ra oúnjẹ wá mi. But ìgbà tí ilẹ̀ mọ́ ló wá mú mi lọ sọ́dọ̀ ìyàwó bọ́dà ẹ̀ ni mo fi rí ọmọ yẹn gbé ń bẹ̀. Mo wá Ṣàgámù lọ́jọ́ kan, mo dẹ̀ dùbúlẹ̀, bọ́n ṣe wá bá mi nìyẹn, wọ́n dẹ̀ mú mi. Kí Nàìjíríà jọ kán dáríjì mi, kán jọ torí Ọlọ́run.
Ẹ ti ẹ̀dùn náà, ṣé bẹ́ni tó ń kọrin tó rin ọ̀hún ò sì dùn, òun náà ń fetí ara rẹ̀ gbọ́. Ọkọ tuntun tí wọ́n lọ gbọ́mọ bá náà sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ àti kó ọmọ ọlọ́mọ jáde kó tó di pé ọwọ́ àwọn agbófinró tẹ̀ wọ́n.
Ọmọbìnrin tó mú ìyàwó mi ni, àjọ ń fẹ́ra ni. Ó dẹ̀ lóun lọ sọ́dọ̀ àwọn parent òun pé òun tí ń rómi ara o. Dẹ̀ ní kò sí wàhálà kó lọ. Ó dẹ̀ di ọjọ́ kejì, ó lọ Monday, ọjọ́ Tuesday ló pè mí pé òun ti bímọ. Dẹ̀ ní okay, mo ti gbọ́. Mo dẹ̀ yọ̀ fún àwọn tí ilé pé ìyàwó mi bímọ. À ṣe pé, mo dẹ̀ ní okay. Ó wá dé ńjọ́ Wednesday. Àti dé ọjọ́ Saturday ni ọlọ́pàá dẹ̀ pè mí pé èèyàn kan ní accident o, pé kí n wá wò ó. Ah, dẹ̀ ní okay, mi tẹ̀ mọ̀ kan nínú ara wọn ní accident. Mo wá ní kí n dé bẹ̀, bá ibò mi sọ ni. Wọ́n á ní kí ni mo ṣe? Wọ́n ní mi tí lè mọ̀ pé tó bá yá màá mọ̀. Ah, mi mọ̀ nǹkan tí mo ṣe o, ìyàwó mi ṣẹ̀ bímọ ni o. Mi mọ̀ o, mi ń jà, mi ń sọ̀ o, mi kẹjà èèyàn lólè o. Ṣé yé bẹ́ẹ̀ yẹn? Wọ́n á ní okay yá, wọ́n á gbé mi lọ́dọ̀ ìyàwó mi. Wọ́n dẹ̀ gbé mi dé bẹ́ẹ̀ ni, wọ́n ní ó jọ́mọ gbé ni, jọ́mọ gbé kẹ̀. Ah, mi mọ̀ ń pa owó jọ́mọ gbé o. Dẹ̀ ní ó yá, bá gbé mi nìyẹn o. Wọ́n dáríjì èmi o.
Mi mọ̀ pa bóyá jí ọmọ gbé o. Mi kẹ̀ ránṣẹ́ bóyá kó lọ jí ọmọ gbé wá fún mi o.
Ah! Inú ẹ̀dá má jìn o. Àṣé ọmọ tuntun kì í ṣàkọ́pa àjẹ́. Arábìnrin yìí kan náà ti jí ọmọ kan gbé tẹ́lẹ̀ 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 rí, tọ́mọ náà sì kú mọ́ ọ lọ́wọ́ látara àìrí ìtọ́jú tó péye. Àwọn òbí ọmọ náà sì sọ̀rọ̀ tomijé tomijé lójú pẹ̀lú ìtara abiyamọ.
Ìgbà tẹ́mi fẹ́ kúrò nílé, mo rí pé ìyàwó mi fẹ́ wẹ ọmọ. Ojú mi ló dẹ̀ ṣe gbé ọmọ fún first born. Ibi tó ti wọlé, tó ti lọ fún woman yẹn ní pampers, kó tó dé, woman yìí ti gba ọmọ ní ọwọ́ ọmọ yẹn. Bóyá ó rá lọ ni o, bóyá ó fẹsẹ̀ rìn. Láti ìgbà yẹn láti ń wá. Even gan àwọn èrò ń gbòòrò wa, awuyewuye ń lọ lóríṣiríṣi pé èmi ni mo gbé ọmọ yẹn, pé àbí èmi ni fúnra mi ni mo lọ ta ọmọ mi gbọ́dọ̀. Bí a mo ní change kékeré kan sí, bí a mo kàn lọ fi ra nǹkan. Ah, wàhálà ti ṣẹlẹ̀ ń gbòòrò. Èrò máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. Èmi gan mo tún wá ń wò, mi wá lè ra nǹkan mọ́. Ìgbà tí màá gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, mo wà ní hospital nígbà yẹn. Mo wà ní hospital, mo ti wà ní hospital for the 5 days. Tí ó jẹ́ pé mo ní typhoid, typhoid yẹn wọ̀ mí ló jẹ́ pé ó fẹ́ yí mi lórí gan. Ìgbà tí mo gbọ́, ibi tí mo ti gbọ́ pé woman yẹn, pé òun náà ni, mo wà lórí bẹ́ẹ̀dì, mo sunkún. Ìgbà tí ìyàwó mi padà wá, tó ń sọ pé ọmọ yẹn ti kú, mo sunkún. Mo wá ní mi lè tẹ̀lé wọn lọ, pé mi lè lọ wo ọmọ yẹn, mi lè lọ wo bury ọmọ yẹn, níbi tí wọ́n bury ọmọ yẹn sí.
So hospital ni ó sick ni, ara ẹ̀ kọ̀ gbóná. So wọ́n á mú lọ sí, wọ́n á gbé lọ sí hospital. Hospital yẹn ló ti late. Food ni number one, ọmọ oṣù kan ni mo rà fún.
Kí ìjọba kan bá wa fìyà tó dáa, tó dáa, tó tọ́ dáadáa, kan fi jẹ woman yẹn.
Àwọn ìyá ọlọ́mọ yẹn kàn bá ń bẹ̀ wọ́n pé kán jọ torí Ọlọ́run, kán má bínú sí mi, kán foríjì mi. Àwọn ìjọba kán jọ o, mo ti ṣe bẹ́ẹ̀, ó ti bu mọ́ mi lọ́wọ́, kán dáríjì mi, mi ò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tí bá ti ṣe bẹ́ẹ̀ mọ́, àbí ìgbàkígbà tí wọ́n bá ti tún mú mi pé mo ṣe irú nǹkan bẹ́ẹ̀, àbí mo ṣe nǹkan bàjẹ́ kan, kán pa mí.
Nílé ayé wa yìí kan náà, ilé ayé ilé asán, bí irọ́ bá wá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo náà lòtítọ́ á bá a. Kíkíyèsára lọ̀rọ̀ tí agbẹnusọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ń tẹnumọ́ léyìí tó rọ̀ mọ́ ètò ààbò.
The police was able to track her down to Shagamu, Makun area in Shagamu in Ogun State, where she had actually gone to meet one Mr. Abayomi, who she claimed was her new husband. When we started asking her question, she said she took the baby there because she had actually told Mr. Abayomi that she was pregnant and she was feeling somehow. So she had to travel down and she went back home with a baby. And Mr. Abayomi felt the baby actually belonged to him. While she was brought back to Okitipupa with the husband, investigation continued, and during interrogation, we realized that this same Funmilayo Mogbojuri, last year, 16th of January 2021, using the same format, went into another couple's home and stole their child, using the same format of she has no place to stay, and while the baby was with the younger brother, the mother was not around. She took the baby and also eloped with the baby. We went further to ask her what happened to the first baby. She said she took it to one Mr. Lucky in Igbokoda. By the time we got to Igbokoda, we realized the so-called Mr. Lucky has actually relocated to Delta State. But we were able to get some information that when she brought in the baby, she didn't breastfeed the baby and the baby died. And we asked her why was she doing that. She claimed she had had two kids before for her husband in Cameroon. That when she came back to Nigeria, she had been meeting so many men and she has not been able to give birth. So, and she wanted to just have a child for them, and that's the reason why she stole the baby. Another thing we observed from her was that within the pace of this one year, this same woman had dated the so-called Mr. Lucky, one other man in Ore, before dating this Mr. Wole Akinlaja and the last man, Mr. Abayomi. Mr. Abayomi claimed he met the lady in October, and immediately 3 days after, they started having an affair. We had to ask him some questions if he was not aware that this woman was not pregnant. He said she claimed whenever she's pregnant, her tummy naturally will not protrude. That was why he didn't know that the woman was pregnant. Of course, the investigation is still ongoing. Mr. Lucky is at large. When we get him, we'll be able to ask him some questions too that will help us in the course of the investigation. Àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, ètò ààbò tó péye ó wà nílẹ̀ fún gbogbo àwọn ará ìpínlẹ̀ Ondo àtàwọn tó ń gbébẹ̀ àtàwọn tó ń gba inú ibẹ̀ kọjá.
A ní àwọn tó máa ń fi ẹsẹ̀ rìn kiri, a ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, a dẹ̀ máa ń fi mọ́tò káàkiri náà. Ìgbà mìíràn náà tá a bá tún gbọ́ àwọn ọ̀rọ̀ kan àbí ìkejì, àwa náà máa ń ṣe àyẹ̀wò, a máa ń ṣe àwọn nǹkan kan lábẹ́lẹ̀ láti rí. Òun la yín sọ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, kán fi tètè tó wa létí. Àjùmọ̀ṣe òun ni ọ̀rọ̀ iṣẹ́ ààbò.
Ẹ wò ó, àní ká máa wà lójúfò, ká máa ṣọ́ra, ká sì máa fura, nítorí ojú lalákàn fi í ṣọ́rí. Bóun ìbànújẹ́ bá kú di mẹ́fà ẹgbẹ̀fà, àní gbogbo wa ò ní bá wọn rà níbẹ̀ tẹbí tará wa. Títí ìgbà mìíràn tá ó tún máa pàdé lórí àkàntún ètò Ọ̀rọ̀ Kàbìtì. Ẹ má gbàgbé láti máa bá wa fún àwọn àkúnú wa ìká, kẹ́ ẹ máa fẹ́ràn wa, kẹ́ ẹ sì máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo. Adébáyọ̀ Ṣẹ̀fíù Ọlábọ̀dé lórúkọ mi. Ire lójú owó ń rí, ojú gbogbo wa ò ní rí bí. Ó dàbọ̀.